Hello everyone, welcome to Toyeen Talks and compliments of the season to you. Happy New Year once again. Welcome to Toyeen Talks. Yeah, thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pọ̀ ló kó sí wọn lórí, wọn lórí àwọn ń gbóná, wọn lórí ń tà wọn. Wọ́n ṣà ń ṣe oríṣiríṣi drama, wọ́n ń ṣe oríṣiríṣi fíìmù, ṣùgbọ́n ìyẹn ò kan àwa, àwa ò tiẹ̀ ríran rí wọn. Ṣùgbọ́n àwọn èèyàn pè mí, wọ́n ní à ẹ̀ ń bá táyé ẹ̀ bá ti bàjẹ́ mọ́ wẹ́ni kúnra ni, wọ́n mọ̀ join ni wọn, wọ́n mọ̀ ṣe bíi tiwọn. Mo ti gbọ́ sí gbogbo ẹ̀yin ìyá mi àti bàbá mi tẹ̀ ti pè mí o. Ẹ ṣé gan ni. Yes, God bless you. Bímbọ́ Ìfẹ́dàpọ̀, God bless you. Mi ojú òní ọ́ní, please don't be abiagba like them. Mommy, mommy, white garment you put on. God bless you. Ọlọ́run ní ṣàwọn alábíàgbà. Ẹ ṣé gan ni. Mo really appreciate everybody for the love. Mi mọ̀ fáwọn èèyàn nífẹ̀ẹ́ mi tó tó bẹ́ẹ̀ ṣáà ń pè mí kí n jọ, àní kí n jẹ́ àwọn ò tiẹ̀ fẹ́, àwọn ò tiẹ̀ fẹ́ tèmi àti wọn. Ẹ ṣé gan ni. Mo really appreciate ní ojú òní tí ẹ ní dọ̀tí, ẹ ní dọ̀tí. Ṣùgbọ́n nígbà míì wà, ṣe mọ̀ pé ẹ̀yin ni tèmi tẹ́ wà ń bì. Tí a bá rẹ́ anybody tó bá ṣe nǹkan tí ò dá séèyàn yín, ní táwa wà fún náà nìyẹn, ká dìde ká sọ̀rọ̀ sókè. Tó ti yé yín, ká sọ̀rọ̀ sókè. Tá a bá rẹ́ni tó bá fẹ́ yan àwọn èèyàn wa jẹ, ká dìde ká sọ̀rọ̀ fún wọn. Ṣó yé yín? Mo sọ̀rọ̀ màmá kan lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo ná wà níbì kan. A ṣiṣẹ́ lórí ẹ̀, Ọlọ́run dẹ̀ ṣe, àdẹ̀ màmá yẹn àti màmá yẹn kúrò ń bẹ̀. Àwọn nǹkan táwa ń ṣe nìyẹn. Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́, ojú ò dẹ̀ ní tiwa. Àwa ò ní dáṣẹ́ rere tá à ń ṣe, àní dá dúró. Ṣọlá Ògòdélé, Àríkẹ́ Ọlá, Olúwatóyìn, God bless you, Lant Kọ́láwọlé, Ìkẹ́ Olúwa Visa. Àwọn ò ní dáwọ́ iṣẹ́ rere táwa ń ṣe dúró, iṣẹ́ tọ́lọ́run rán wa làwa ò mọ̀ ṣe. Ṣé ti yé yín? Ẹ̀yin àwa ti gbójú lọ́rọ̀ wa ti ń wò wọ́n, àti fi wọ́n ṣe fọ́tò àti ń wò wọ́n. Ẹni kì í ṣáà fi wọ́n lẹ̀ ṣe the same thing everybody ṣáà ń sọ, leave them alone, leave them, don't ṣe kíní kan. Àwọn tèmi fẹ́ràn mi gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́. Àtàwọn èèyàn dóòtọ́ mọ̀ báyìí. I'm so happy o. Ọlọ́run, inú mi dùn pé àwọn èèyàn dóòtọ́ mọ̀. Àwọn èèyàn dóòtọ́ mọ̀, àwọn èèyàn mọ rádaràda sí, wọ́n mọ rádaràda sí rédèrèdè àti nǹkan gidi. Àwọn èèyàn dáyàn mọ̀. Ah, in fact, I'm so impressed. Inú mi dùn gan, Ọlọ́run bá ń gbọ́. Mo fẹ́ mọ̀, ayọ̀ mi kún, inú mi dùn. Mo kọ̀ wípé àwọn ilé iṣẹ́ à ń pè mí lọ́tùn lósì pé ẹ jáwọ́ ń bẹ̀, má dá wọn lóhùn mọ́, ìwọ̀n bá máa ṣá má dá wọn lóhùn mọ́. Inú mi so dùn gan wípé ẹ̀yin alálùbá, ṣé ẹni tó bá níyì, tó bá àpọ́nlé ni pé lágbájá ó ti tó kéèyàn lólùbáwí, kéèyàn lẹ́ni tó lè pèèyàn sákìyèsí. Ah, ìṣòro ni wọ́n ní o. Bí èèyàn bá wà bẹ́ẹ̀ tí èèyàn bá ń gbó kiri ajá, tí èèyàn wá gbó léni gbó lọ́la, ọjọ́ kan péré làwa fi jáde fún wọn tán fẹ́ kú yẹn o. Ẹ wo iye ọjọ́ táwọn ti ń jáde, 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 ọjọ́ kan péré làwa fẹ́, làwa jí wọn láwọn ó lẹ́rí mọ́lẹ̀ náà lọ gbé wo náà gbé gbogbo ẹ̀ yẹn. Ṣùgbọ́n ẹ̀yin tèmi sọ pé rárá. Wọ́n ní just be follow your trend, never you be distracted by their thuggery life. Oh my God, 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 God. Àwọn tèmi ṣàmú sí mi lórí ni. Àwọn ìyá mi ṣàmú sí mi lórí ni. I love you so much. I love you dákú. Aláì mo fẹ́ràn yín bàjẹ́. Mi ò ní wá yín tì. Mi ò ní wá gbogbo yín tì láṣẹ. Nǹkan kò ní ṣe yín fún mi o, wàláì. Nǹkan kò ní sẹ̀mí yín. Ẹ jẹ́ ń yá àdúrà bọ̀dá ló kọ rẹ̀. Nǹkan kò ní sẹ̀mí yín o, mi ò ní wá yín tì o. Ọmọ oko làwa o. Ọmọ oko tí ìṣẹ́gbẹ́ ará àgbòrò làwa o. Wàláì ó kọjá rádaràda. Àwọn wo? Àwọn olóòórùn. Àwọn ìṣẹ́gbẹ́ olóòórùn náà. So ẹgbẹ́ ẹyẹlẹyẹ máa ń wọ́tọ̀. Ẹgbẹ́ mi ló lè bú mi tó lè dùn mí. Yes o. Àwọn ò sì ní story lọ́wọ́ wọn tó dáwọ̀ ọ̀báyé jẹ́. Àwọn ò ní story lọ́wọ́ wọn. Wọn ọ̀rẹ́ èbú tí wọ́n fi bú wa. Wig nìkan wọ́n fi bú wa. Wig ibi iṣẹ́ lẹ fi bú wa yẹn. Àwọn ò lọ ibi iṣẹ́ lónìí kẹ́ ẹ wọ ọmọ. Kẹ́ ẹ ti lọ́mọ kẹ́ ẹ wọ ọmọ. Àwọn ò lọ ibi iṣẹ́ lónìí o. À ń travel ni, à ń ṣayé lọ. Kẹ́ ẹ wọ ọmọ. Tó ti yé yín báyìí. Ẹ ò kẹ́ ẹ wọ ọmọ, kẹ́ ẹ wọ ọmọ sáyé tí yín. Ayé rádaràda, ayé olóòórùn, ayé òsì. Lẹ́yìn òlólùbáwí. Èmi lólùbáwí ń tèmi, àwọn tèmi ló ti bá mi wí pé ẹ́ Ọlájùkẹ́ má dà sí mọ́. Mo ti gbọ́rọ̀ sí yín lẹ́nu wàláì. Ẹ̀yin tèmi yẹn ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà, ẹ máa níyì ní ẹ̀ní tẹ́ láláì. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. To be sincere, let's be serious. Mo really appreciate everybody. Ah, ẹ ṣe ẹ sá màmá wúrà ọ̀la ní you are not a political thug. Yeah. Yes o. Àwọn èsè thug, ẹ ṣé, God bless you. Mo dúpẹ́, ẹ ṣé gan ni. I really appreciate every one of you for the love. Ẹ ṣé o. You are more than, báwo mo ṣe lè sọ, Ẹ tóbi lọ́wọ́ mi gan, Ọlọ́run. Gbogbo ẹ̀yin ẹ tóbi lọ́wọ́ mi gan, ẹ tóbi lọ́wọ́ mi gan. Mi dẹ̀ ní wá yín tí ojú ò wá ní tì yín. Gbogbo yín ni mo ti gbọ́. Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run wà ní fi wá sílẹ̀. Ọ̀rọ̀ wo ò ní dojúrú, a ní ṣẹlẹ́yà lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ní ṣẹlẹ́yà. Ní gbogbo ohun tọ́lọ́run ṣe fẹ́ nìkankan yín, èṣù ò ní nawọ́ bàjẹ́ sí, ayé ò ní nawọ́ bàjẹ́ sí. Ṣé ti yé yín? Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ tèmi, ṣùgbọ́n mi ò lè lajú tèmi lẹ̀ sẹ́nìkan bá kọlu àwọn tó bá jẹ́ tèmi níbo. À, kì í ṣe ìjà kékeré ní ká máa, àwọn ò ṣe tọ́jú, ṣùgbọ́n àwa máa, ẹ mọ̀ kéèyàn sọ̀rọ̀ sí yàn, kéèyàn ronú, kó ronú, kó jókòó, kó ronú. Ṣé ti yé yín? Ṣe ọ̀pọ̀rọ̀ ta sọ yẹn, ó wọ̀ wọ́n lákínyẹmí ara, òun ló ṣe bọ́ta, ló ṣe dùn wọ́n, ló ṣe wá ṣe analysis lọ, torí pé àwọn ò ní ṣàràbù. Nǹkan táwa bá rí làwa máa sọ, táwa rí nípa àwọn làwa sọ yẹn. Tó ti yé yín, àwọn ò rẹ̀ jẹ́ wọ́n léèbú, àwọn ò sì báyé jẹ́. So àwọn ò ní story lọ́wọ́ wọn débi tí wọ́n máa láwọn rí story tiwa tó fẹ́ sọ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé tí Ọlọ́run ló máa ṣẹ, lágbára lọ́wọ́ Ọlọ́run, èèyàn mi à ní dààmú. Àwa ti kúrò lórí ọwọ́ yẹn, àwa ti kúrò lórí, àwa níṣẹ́, àdẹ̀ní tá à ń ṣe, àdẹ̀ní tá a gbé dání. Ó gbé Àjíkẹ́ Dúpẹ́ Worldwide, ẹ ṣé gan ni. Àwọn Tàjíkẹ́ nù o, this is CEO Àjíkẹ́ Dúpẹ́ Worldwide. Aláyà, Ọlọ́run, aláyà. Ẹ̀yin tẹ́ ń ṣe ẹgbẹ́ yín rándanràndan, ẹ̀rẹ́ ẹgbẹ́ wa bí. Ẹlẹ́bẹ̀rẹ̀ ẹgbẹ́ tiwa, ẹgbẹ́ tiwa, ẹgbẹ́ alálùbáríkà lẹ́gbẹ́ tiwa. Ó ti yé yín báyìí. Yes o. Àjíkẹ́ Dúpẹ́ Global Pictures Family, registered in Nigeria and abroad ni. Ó dẹ̀, Ọlọ́run dẹ̀ ń ṣe ìyanu. Àwa ní US, àwa ní UK, Cairo, Dublin, Canada. Bẹ́ẹ̀ la wà ní Nàìjíríà náà. Ó wà ní Lagos State, Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, Ọ̀ṣun and Abuja. Ọlọ́run dẹ̀ ń ṣe ìyanu. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn coordinator mi, they are all doing fine. President mi, Honorable Adekola, secretary mi, Baba Alexander Audu, God bless you. They are all doing fine, they are all doing great. Àwọn ọmọ wa, gbogbo àwọn ìyá wa, our matrons wa, our patrons, we really appreciate every one of you for the love. Ẹ ṣé gan ni. And gbogbo àwọn coordinators mi pátápátá, they are all doing well. They are all wonderful. Àwọn tó Ọ̀ṣun State ṣe end of the year party wọn lánàá, so on so also. Ó bí ní jèjì, mo sì máa post ẹ̀. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, nítorí pé àwa ń try láti fi ẹ̀rín sí ojú àwọn èèyàn ni, láti pa àwọn èèyàn lẹ́rìn, ṣe pé láti pa àwọn èèyàn lẹ́kún. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run wà nípa tiwa, ṣé ojú òde ní tiwa. Níwọ̀nba àwọn tá a wà nínú ẹgbẹ́ bá ṣe rárá ń kóra wa jẹ́ náà la ṣe jẹ́ rárá ń ran àwọn èèyàn lọ́wọ́ o. Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́, ẹ ṣé. Àwọn ògbé bọ́ta àti ẹ̀sìn polongo ẹ̀ síta o. Láàrin ara wa la ti ń ṣèwọ̀nba nǹkan tá à ń ṣe, lọ́lọ́run dẹ̀ ń jẹ́rìí ara. Ẹ ṣé gan. So I don't have much to say than just to appreciate you guys for the love. Fún ìmọ̀ràn gbogbo yín, fún ìmọ̀ràn yín, fún ìfẹ́ tẹ́ fi hàn sí mi. Tó sọ pé, à, má dá àwọn people yẹn lóhùn, just move on. Ẹ ṣé, ojú ò ní tì wá. Ìrìn àjò yìí ó yẹ kí n ti débi tí mò ń lọ, but due to weather situation lánàá níbi tí mo wà, so every flight was cancelled. Ẹ rí i pé èrò pọ̀ gan níbi tí mo wà, wọ́n cancel gbogbo flight ni. Tẹ̀lé àwọn èèyàn bọ́n ṣe tò, ẹ jẹ́ n fi ká fi ra oúnjẹ. So gbogbo àwọn tó cancel flight wọn látàtàná, they have to eat. Wọ́n láti jẹun. But èní ni flight tèmi. Èmi kàn dé bí kí n tó pé wọ́n ti change ẹ̀, wọ́n á sọ pé tí máa tún dé bí, á tún better, á tún dé bí náà bákan náà ni. But kò sí wàhálà. Ayọ̀ ní ti ọmọ Ọlọ́run. Thank you, Adija Talaka. Hey, my darling sister, honey, you look beautiful. Yes, ó kọjá, ẹ wojú ọmọ náà, eléyìí kọjá filter, eléyìí kọjá rádaràda. Kí wàá ní? Ẹ wo, kò sí wàhálà kankan. Ayọ̀ ní tọmọ Ọlọ́run, ayọ̀ ní tiwa. Ayọ̀ ló wà nínú dictionary tàwa, kò sí wàhálà, kò sí dààmú nínú dictionary. Àwọn tó bá ń dààmú náà, wọ́n mọ̀ dààmú, wàhálà tiwọn nìyẹn. Àwọn tí a ríran rí, àmọ́ wọn rí, a sì bá wọn tán. Tó ti yé yín, èyí bàjẹ́ fún yín. Ẹ ṣé gan ni. So ẹ jẹ́ kí n máa fi eléyìí sọ fún wa pé àwa òbí, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ní last week yẹn, mo rò pé mo bá wa sọ̀rọ̀ nípa ọmọbìnrin 32 years, ọmọ banker yẹn. Yes, Abisola Adémẹ́fun, one love náà ni o, one love ni o, God bless you. Wọ́n ní Ọ̀ṣun, our powerful CEO, yes o, yes o, ẹ ṣé gan ni. Ọmọbìnrin yìí, ó láwọn nǹkan tó ọmọbìnrin yẹn pass through, tó pass through, tó fi di pé ó lọ para ẹ̀.
So mo kàn wò ó, irú àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú ayé náà níbi káwọn kan máa dún mọ̀húrú mẹ́nìkan, káwọn kan fẹ́ léèyàn kan kúrò láyé, kán fayé ní àwọn kan lára. Ara àwọn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Jọ̀ọ́, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Ọmọ tá a bá ti bí, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Mo fọlọ́run bá bẹ̀ wá. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ọmọ tó ń lọ ilé ọkọ, ẹ dúró tì í. Ẹ̀yin parent, ẹ dúró tì í, kí ẹ jẹ́ kó mọ̀ pé nílé ọkọ, oríṣiríṣi wàhálà àti ìdààmú. Àwọn èèyàn bí àwọn tó wà ń gbòòrò yìí, wọ́n wà nílé ọkọ ẹlòmíì. Tọmọ mi bá wọlé ọkọ, tó bá rírọ àwọn nǹkan yẹn, ẹ̀rù á máa bà á. Ó lè dé bẹ́ẹ̀ tán kí ilé ọkọ yẹn fẹjú mọ́, kó fẹjú mọ́, kó fẹ́ sá kúrò ńbẹ̀ nígbà tó bá ráwọn wàhálà tó bá kọjá ẹ̀mí ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá ti, Màmá Bọ́lá ti tó, God bless you. Àwọn ìyá Àdìkẹ́ ń dúpẹ́ worldwide, àwọn nìyẹn o. That is our mother in the house. God bless you ma. Ẹ̀mí wa yín tí ma. Ṣó ti yé yín? Tẹ́ bá sọ fún ọmọ pé à, ilé ọkọ ló ń lọ, ẹ̀ pé láyé ìgbà kan táwọn máa lọ ilé ọkọ, wọ́n pè wá jókòó ni pé ilé ọkọ ló ń lọ yìí o. Oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ ńbẹ̀ o. Ìkíní kan rèé, wọ́n sọ oríṣiríṣi fún wa ńbẹ̀. So a ti prepare ara wa, bàtà dẹ̀ débẹ̀, a rí pé ó rí bẹ́ẹ̀ lóòótọ́, àdẹ̀yà àti prepare kò halẹ̀ mọ́ wa. Ọmọ tó bá ń lọ ilé ọkọ tẹ́ ẹ̀ pè sákìyèsí, ó ṣeé ṣe kó débẹ̀, kó ráwọn nǹkan tó máa bà lẹ́rù, kó fẹ́ sá kúrò ńbẹ̀. Kí ilé ọkọ yẹn fẹ́ fẹjú mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká train àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká máa fáwọn ọmọ wa ní ìdánilẹ́kọ̀ọ́. Ọmọ tí ò lọ, irú ọmọbìnrin yẹn mọ̀, ọmọ yẹn kàn parí school, ó dẹ̀ ríṣẹ́, ó lọ ibi iṣẹ́, ó dé ibi iṣẹ́. Ẹ rí i pé ibi iṣẹ́ lọmọ yẹn para ẹ̀ sí, nítorí pé àwọn kan wà, ó lè jẹ́ àwọn kan, bí àwọn kan ń threaten ẹ̀ níbi iṣẹ́, bí àwọn kan ń wàhálà ẹ̀ níbi iṣẹ́, bí àwọn kan ń fòòró ẹ̀ níbi iṣẹ́. Ó dẹ̀ lọ ra sniper, ó dẹ̀ para ẹ̀. Àwọn kan wà tọkàn wọn ò le. Always try, always train your children to be strong. Ìbá ṣe ọkùnrin ni, ìbá ṣe obìnrin ni. Ẹ jẹ́ káwọn ọmọ wa jẹ́ ọlọ́kàn líle. Débi pé kò sẹ́ni tó lè halẹ̀, ọ̀rẹ́ kan kò lè halẹ̀ mọ́, ẹnìkan kò lè lé ẹ kúrò láyé. You are born to reign, to shine ni. Wọ́n bí ẹni kí ìwọ náà ṣe rere nínú ayé ni. Ṣé lọ́mọ tá a bá ti kọ́, tí ò bá ti lẹ́mìí, ọ̀rẹ́ máa halẹ̀ mọ́, ẹgbẹ́ á halẹ̀ mọ́, iṣẹ́ máa halẹ̀ mọ́. Irú ìdojúkọ tọmọbìnrin yẹn ní tọmọ yẹn fi lọ para ẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, a ní fojú sunkún àwọn ọmọ wa, gbogbo wa la máa jèrè àwọn ọmọ wa. Ẹ jọ̀ọ́, mo rọ àwọn òbí. Àwọn ọmọ tẹ́ bá ti di pọ́kàn wọn ò lé nínú àwọn ọmọ wa, ẹ jẹ́ ká máa kì wọ́n lọ́kàn. Ẹ jẹ́ ká máa sọ fún wọn pé ilé ayé nì, tó bá ti dé ibí, ọ̀rẹ́ kan lè gbógun tì ẹ́, ẹnìkan lè gbógun tì ẹ́. Ẹ má dẹ̀ máa hide anything tó bá ń ṣẹlẹ̀ fáwọn ọmọ yẹn. Whatever you are passing through, ẹ̀yin àwọn parents rẹ̀, ẹ jẹ́ ká máa fi tó àwọn ọmọ yẹn létí. Ah, bóyá ọ̀rẹ́ mi kan disappoint mi o, ọ̀rẹ́ mi kan ṣe gbá, ẹnìkan ṣàwo, ẹ jẹ́ káwọn ọmọ yẹn máa mọ̀, so that kò ní máa jẹ́ tuntun fún wọn. Àwọn náà lè come across nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́jọ́ iwájú, wọ́n lè mọ̀ pé, ah, this thing is true. Mummy mi ti sọ bẹ́ẹ̀ pé àwọn èèyàn ò dá o. Mummy mi sọ bẹ́ẹ̀ pé àwọn èèyàn lè ṣe oríṣiríṣi ìwà tó bá bá pàdé, àwọn kò ní jẹ́ barrier fún wọn. Mo rí ọmọ tó lọ sílé ọkọ, ó lọ ilé ọkọ, ó ṣe wedding. Later, after some, kò tètè lóyún, bóyá after 6 months ló get to know pé ọkọ òun bá best lady òun sùn. Ọmọ yẹn dẹ̀ gbọ́, ọmọ yẹn dẹ̀ wà depressed, dẹ̀ láti lọ para ẹ̀. Ó ti yé wa. Tó bá yẹ pé màmá ẹ̀ ti sọ lójú ẹ̀ pé à, ẹnìkan ti gbọ́kọ ọ̀rẹ́ ẹ̀ rí, àbí ẹnìkan ti ṣe kinní kan rí, kò ní jọ ọmọ yẹn lójú, kò ní jọ́ lójú, kò ní rí bí ẹni pé, kò ní rí bí threat. Kò sẹ́ni tí wọ́n lè threat, kò sẹ́ni tí wọ́n lè halẹ̀ mọ́. Ṣó ti yé wa? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa kọ́ àwọn ọmọ wa. Àwa ojú tí wá ti oríṣiríṣi, àwa ti gbọ́n, àwa ti strong. Ṣùgbọ́n àwọn ọmọ tá à ń bí ńsìn, àwọn ọmọ yẹn ò tí ì gbọ́n, ọkàn wọn ò le. Irú ọmọ yẹn kò tí ì sí nǹkan, ọmọ yẹn oníṣẹ́ lọ́wọ́ náà. Kí làwọn nǹkan tó lè wá máa rí nínú ayé tó lè mú kó lọ para ẹ̀? Torí pé ọkàn ẹ̀ ò le, ọkàn ọmọ yẹn dẹ̀ ní. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa wọ́n ṣe lè jẹ́ akin, kí wọ́n jẹ́ akin nínú gbogbo tí wọ́n bá ń ṣe. Kọ́ ọ̀rẹ́ kan má halẹ̀ mọ́ ẹ, kẹ́gbẹ́ kan níbi iṣẹ́, kẹ́nìkan má halẹ̀ mọ́ ẹ níbi iṣẹ́. Ẹni tó bá dún mọ̀húrú mọ́ ẹ, kí ìwọ náà dún mọ̀húrú mọ́ ẹ. Níbo àjọ wa ṣiṣẹ́ ń bí ni ò lè lé mi kúrò níbi iṣẹ́. Ó ń ṣẹlẹ̀ káàkiri ibi iṣẹ́ o. Àwọn tá jẹ́ àgbàlagbà gan, ẹ máa bẹ́ lómi níbi iṣẹ́ báyìí. Wọ́n fẹ́ lé yín kúrò níbi iṣẹ́, wọ́n fẹ́ gba iṣẹ́ yẹn lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹlòmíì báyìí ẹ máa pè kó wá jẹun ni. Mo ti sọ̀rọ̀ story kan fún wa rí. Ọmọbìnrin kan tí ó máa ń ránṣọ fún màmá kan láti ìlú òyìnbó. Màmá yẹn bá ní à pé ó need èèyàn kan sí pé kò lè meet up pẹ̀lú demand àwọn, bá lọ gba ọ̀rẹ́ ẹ̀ kan mọ́ra. Ṣé ẹ mọ̀ pé ọ̀rẹ́ yẹn ló fẹ́ gbàjẹ́ lẹ́nu ẹ̀? Bọ́rẹ́ yẹn ṣe lọ ń blackmail ẹ̀ nìyẹn pé ẹ kò lo quality thing fún màmá yẹn, kò lè gbá fún màmá yẹn ṣe wà. Bí màmá yẹn ṣe gba iṣẹ́ lọ́wọ́ ọmọbìnrin yẹn nìyẹn. After some times, ọmọbìnrin yẹn kàn jókòó, kàn ronú ẹ̀ ni pé kí ló lè ṣẹlẹ̀. Ó ṣe wá get to know nìyẹn pé ọ̀rẹ́ òun ló lọ bà tòun jẹ́, ẹni tó téèyàn lọ, ẹni tó ní kó wá jẹun, tó tún wá mú ẹ lọ́wọ́ dání. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣé yé yín? Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Thank you, Kíkẹ́ lọmọ Ògúndílé, God bless you. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ṣe di pé àǹtí yẹn get to know pé ọ̀rẹ́ òun ló fẹ́ bà tòun jẹ́ nìyẹn. Ó dẹ̀ tètè ṣàtúnṣe. Ó tètè ṣàtúnṣe. God bless you. Mo dúpẹ́ àríyọ̀, God bless you. Ó ṣàtúnṣe. So màmá yẹn dẹ̀ gbà padà. Ó bẹ̀rẹ̀ sí ní bá wọn tajà. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe aṣọ fún wọn padà. So ẹ jọ̀ọ́, gbogbo nǹkan báyìí ó pọ̀, ó ń ṣẹlẹ̀ káàkiri, káàkiri, káàkiri.
Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa, ẹ jẹ́ ká dúró ti àwọn ọmọ wa. Ẹ má neglect àwọn ọmọ yìí. Tí àwọn ọmọ yẹn bá ti ń sọ fún wa pé òun rí nǹkan kan níbi iṣẹ́, òun bá nǹkan kan pàdé, ọ̀rẹ́ òun kan ṣe kinní kan, ọkùnrin kan ṣe kinní kan sóhun, ẹ jẹ́ ká dúró ti àwọn ọmọ, ẹ jẹ́ ká létí gbọ́, ẹ jẹ́ ká máa tẹ́tí sí wọn. Ó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ kéékèèké náà. Mo sọ fún wa pé ọmọ kan náà ní Europe, ọmọ yẹn náà ní Europe, wọ́n ń bully ọmọ yẹn ní school. Wọ́n ń bully ọmọ yẹn ní school. Nafisat Ìjọba Kúyẹ̀, God bless you, my sister, I cite you. Wọ́n ń bully ọmọ yẹn ní tó dẹ̀ ń sọ fún yẹ, ń sọ fún yẹ, ìyẹ́ ò tẹ́tí sọmọ yẹn until ọmọ yẹn náà lọ parẹ́. Ẹ jọ̀ọ́, ojú òní tì wá, ojú òní tì wá. Ẹ jẹ́ ká wà very careful.